Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Bismillah ya Sheikh. Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́ ẹ̀kún. Ọjọ́ ọpẹ́ ló jẹ́ tó yẹ ká máa dúpẹ́. Ẹ bá mi dúpẹ́, alihamudulilayi ó tọpẹ́.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́ ẹkún. Ọjọ́ ọpẹ́ ló jẹ́ tó yẹ ká máa dúpẹ́. Ẹ bá mi dúpẹ́, AlhamduliLlahi ó tọ́pẹ́.
Àlọ́jọ́ ìbí mi kò já sọ́jọ́ ẹ̀kún. Ọjọ́ ọpẹ́ ló jẹ́ tó yẹ ká máa dúpẹ́. Ẹ bá mi dúpẹ́, alihamudulilayi ó tọpẹ́.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́
Ọjọ́ ìbí mi.
Ọjọ́ ọpẹ́ ló jẹ́ tó yẹ ká máa dúpẹ́.
Ẹ bá dúpẹ́. Ọjọ́ ìbí ẹ̀dá tó bá bá ní láyé, ọpẹ́ ló yẹ ká máa dù. Òní lọ́jọ́ ìbí mi, ọpẹ́ ló yẹ mí.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́
Alhamdulilayi.
Ọjọ́ ọpẹ́ ló jẹ́
Ọjọ́ ọpẹ́ ló jẹ́ tó yẹ ká máa dúpẹ́ o.
Alhamdulillahi ó tọ́pẹ́.
Àmídínlẹ́ka yàrá mọ́nu, ọpẹ́ ló yẹ kẹrù dá. Nínú ìwòye pẹ̀lú àròjinlẹ̀ nígbà tá ò sùn láàfin ń sùn. Ìrìn àjò tọ́lọ́run mú wá rìn láti kékeré ká tó yanjú. Allahu lè mú kọ́ dàrú wánà sùn àlè mú sábàbù. Ká tó dúpẹ́ fáwọn tó lọ́pẹ́ tán ṣe sábàbí tó dá mi lójú. Ká má parọ́ ká ṣe bó ṣe tọ́ faláwùsà tí àlè kálíkù. Àwọn tó bí wa ló ṣe sábàbí kọ́lọ́hún má fi wá pa wọ́n lẹ́kún. Wọ́n ṣe wàhálà lórí ọmọ àfikọ́lọ́hún dùn wọ́n nínú. Lẹ́yìn Olúwa ọba tó láyé tó dá sámá wá ti pẹ̀lú àrídù. Wábìlì wálìdè ní ìsáná. Wábìlì wálìdè ní ìsáná. Ẹ̀yin ló kù tí màá dúpẹ́ fún.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́
Lẹ́yìn Ọlọ́run ọba tó láyé.
Ọpẹ́ ló jẹ́ tó yẹ
Ọlọ́run ọba ọba yìí kí òun ló fẹ́ ká dúpẹ́ fún. Inú oṣù kẹwàá ọjọ́ kẹta, ọjọ́ tí wọ́n fi bí ẹ̀ sáyé. Gbogbo ẹbí yọ ara ń dunnú kórè lè wà ó tún lékún. Afẹ́nitọ́ lọ pẹ́ ká máa yọjú òun ló jẹ́ kórè wá lékún. Ọba àjíkí yásá máa dù àti dúpẹ́ máa pa wá lẹ́kún. Bójúmọ́ ṣe mọ́ ọjọ́ ń kadùn ó lọ sẹ́yìn ó tún lékún. Ló fa sábàbí alájà wákìlá táńtọ́ lọ́hùn kò tún lékún. Ọmọ Dòsùnmú Abímbọ́lá kò má fọdún èyí pa ọ́ lẹ́kún.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́ ẹkún.
Ìyá mi rà fún ẹwà Ìsìlámù pátápátá ní ìlú Ìbàdàn. Ẹ jẹ́ ká dúpẹ́ fáwọn tó bí wa, ọ̀la sọ̀sà ní èjìká ń jẹ. Mélòó la fẹ́ kà lẹ́yìn adí ìpele, iṣẹ́ tí wọ́n ṣe kò láfiwé. Iṣẹ́ bẹ̀rẹ̀ látinú oyún, ọjọ́ ńlá lọ́jọ́ tàbí wá sáyé. Màmá gbàsọ lẹ́nu lọ́dọ̀ bàbá torí wa ká lè ráyè gbé. Abiyamọ ni wọ́n ẹ̀sẹ̀ àdúpẹ́ kẹmọ́fọ́dún èyí dágbére fáyé. Kí la fi sẹ̀san fáwọn tó bí wa, jasakumula o ẹ̀sẹ̀ àdúpẹ́. Bẹ́ẹ̀ ò bí wa sáyé kí la ó fi mọ̀ irú kádàrá àti àgbéwáyé. Gbígbàdúrà àwọn tó bí wa òun lọ́mọ olù tó bá dáyé. Ó wá dẹni ẹ̀sà táyé ń retí ṣe bálùbáríkà lómi bá wáyé.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́ ẹkún.
Kò já sọ́jọ́ ẹkún.
Ọjọ́ ọpẹ́ ló jẹ́ tó yẹ ká máa dúpẹ́.
Ọjọ́ ọpẹ́ ni.
Ẹ bá mi dúpẹ́, AlhamduliLlahi ó tọ́pẹ́.
Ìpéjọ wa lè ní ọmọ wù mí, ajá wa kìlà ọ̀pẹ làmú wa. Òṣùpá dínní táwọn tọ́ lọ́hùn tó rárá tó wù ẹ́ ló fi ẹ̀dá. Àrà ọ̀tún ọ̀tún lójoojúmọ́, ìmọ̀lẹ̀ tó tàn ló fi ráyé wa. Kó má fọdún èyí dágbére fáyé, alímàlìkù ọba tó lọ́lá. Àdúrà rẹ ti gbà ó tún fi ráyé, títọ́lá tó ń bọ̀ jẹ́ ó kọ́ lálá. Gbádùn ẹ̀dá bá gbà bí ó bá rọmọ, ayé aṣọ páyé àsán ni wọ́n wá. Tọ́lá tí mo sọ pé jẹ́ ó kọ́ lálá, òun làwọn ọmọ kí wọ́n ráyé wa. Àṣesílẹ̀ àwọn tí wọ́n bí ẹ ló fa sábàbí tó fi dọlọ́lá. Àrà wo ló fẹ́ dá lójú aráyé tọ́ba tó ní ọ ò tí ì fún ọ̀dà. Má fi ẹ́ dára tí ó pààyè lẹ́kùn yá nànú fáwọn àtúnidá.
Kò já sọ́jọ́ ẹkún.
Ọmọ ìyá wa.
Ọpẹ́ ló yẹ kẹrù dá. Ọjọ́ tán bí ọmọ àmà òkú ṣe bí wọ́n máa tún bẹ̀ láyé. Ó wà láyé bí aláìsí táǹtọ̀ lọ́hùn la fi ń dúpẹ́. Àmìra fún Ali Imam Prayer Group Worldwide àbá ọdúpẹ́. Ẹni Ọlọ́run fẹ́ láyé ó gbà fún kó mọ́ fọmọ wù mí pa wá lẹ́kún.
Ọjọ́ ìbí mi kò já sọ́jọ́
Ọlọ́run bá mi kẹ́ bàbá wa. Dr. Alhaji Lọ́yà Abdulrahman Aṣọ Ọlárẹ̀wájú. Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́. Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́.
Lónìí ẹ bá wọn dúpẹ́, alhamdulillahi ó ṣeun.
Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́.
Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́ o.
Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́.
Tọ́lọ́run bá ṣètò dùn mí níyàn, ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó ṣeun. Ẹ bá mi dúpẹ́, alhamdulillahi ó tọpẹ́.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wà pẹ́ láyé.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Long life and prosperity, long life and prosperity, ọlọ́jọ́ ìbí wà pẹ́ láyé o.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Many happy returns, ọ̀máwùmí màmá wa.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Alájà wàkílà táǹtọ́lọ́hún màmá rè.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Òṣùpá dínní Asbunallahu Islamic Center United.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Olùdásílẹ̀ iléeṣẹ́ Lambo Ventures kárí ayé o.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Ajíṣe bí Ọ̀yọ́ ti fi wọ́n ń ṣàdúrà kẹpẹ́ láyé.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Màmá Mudalat pẹ̀lú Arófà Mariam kẹpẹ́ láyé.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé
Long life and prosperity, ọlọ́jọ́ ìbí wa pẹ́ láyé.
Ọ̀bọ̀ olúborí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.